Ìtàjẹ̀sílẹ̀ rògbòdìyàn, ọ̀gá ọlọ́pàá ní àwọn kò tẹ ẹ̀tọ́ àwọn olùwọ́de mọ́lẹ̀. Lẹ́yìn tí ìwọ́de Ebi ń pa wá di rògbòdìyàn tí ìtàjẹ̀sílẹ̀ sì wáyé láwọn ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn ti nàka àléébù sí iléeṣẹ́ ọlọ́pàá ilé wa lórí ohun tó ṣẹlẹ̀ náà. Ṣé ìròyìn ti ń sọ di mímọ̀ pé kò dín ní èèyàn 17 tó ti kú báyìí látàrí ìwọ́de ọjọ́ àkọ́kọ́ nínú ọjọ́ 10 tí wọ́n fẹ́ ṣe. Àwọn ìpínlẹ̀ bíi Kano, Gombe, Borno, Yobe, Jigawa, Bauchi, Abuja, Kaduna àti Niger ní rògbòdìyàn ti bẹ́ sílẹ̀. Wọ́n sọ ìwọ́de náà di olè jíjà, ẹ̀mí àwọn èèyàn kan sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ẹ̀rọ tajútajú tí àwọn ọlọ́pàá yìn sí àwọn èèyàn lásìkò ìwọ́de náà ní ìlú Àbújá tún jẹ́ ìdí kan tí àwọn aráàlú fi ń sọ pé ọlọ́pàá kò hùwà ọmọlúàbí fáwọn olùwọ́de àti pé ẹ̀mí àwọn èèyàn tó bọ́ kò ṣẹ̀yìn àwọn agbófinró yìí. Kódà, fídíò kan ṣàfihàn ibi tí wọ́n ti mú akọ̀ròyìn kan tí wọ́n sì ń fi ìyà jẹ. Láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà, ọ̀gá ọlọ́pàá pátá lórílẹ̀‐èdè Nàìjíríà, IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun, fi àtẹ̀jáde síta lọ́jọ́ 2 oṣù kẹjọ ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Ṣáájú ìwọ́de ni a ti fi ìkìlọ̀.